Pastor Olúwalọ́ ló lórin yẹn. Ṣe rí last body tí mo gbé yẹn? Prophet ló ní. With Jesus joy, please can you move? And please move.
Ó ga o, ẹ̀yin tèmi, eléyìí tún lágbára báyìí. Pásítọ̀ Olúwa lọ́lọ́.
And let the entourage follow him.
Ẹ̀rí bọ́n ṣe ń bọ́ta, Tọ́pẹ́ Àlàbí obìnrin pé, "Where is your wife? Where is your
Graciously, gloriously, wonderfully, beautifully, handsomely. Ó ṣe é dàbí òun, ó pín ẹ ní ìpín sí òjò tẹ́lẹ̀ kejì.
Alọ́ ó jẹ̀bi ẹlẹ́dàá ìyàwó ẹ̀, ó jẹ̀bi ọba àwọn ọba, ó dẹ̀ jẹ̀bi, ó jẹ̀bi ìdílé ìyàwó ẹ̀. I will never support Alọ́ pẹ̀lú nípa case ìyàwó ẹ̀. Gbogbo ayé ò bá ẹ̀ sọ pé ó right, ó wrong. Kódà kí gbogbo adájọ́ ayé ìka ló right, ó wrong. Mo dẹ̀ ti parí ẹ̀ nínú message mo ní òkun kan méjì tó lè fi lẹ́jọ́ àdàbí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí wọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Hey, ó ti wá ga báyìí, ó ti wá zẹ̀ báyìí o. Ẹ tí wàá rí i pé nínú gbogbo ohun tó ń lọ yìí, Tọ́pẹ́ Àlàbí tún jáde, wọ́n ṣe birthday fún Prophet Olúalọ́ bọ̀. Ní gbogbo rògbòdìyàn tó ti ń fà lórí íńtánẹ́ẹ̀tì látijọ́ yìí, ṣé kò jẹ́ kí ìyàwó yìí wá jáde níjọ́ birthday, tí ò bá jẹ́ pé bóyá nǹkan ti ń rùn, ó ti ń rí bó ṣe fẹ́ rí, àbí bọ́n ṣe ń sọ? Tó bá yẹ pé àwọn gullible fans ń wò pé òkè, wọ́n fẹ́ drag ẹ̀ wálẹ̀ ni, wọ́n fẹ́ drag ẹ̀ wálẹ̀ ni, ó yá, níjọ́ birthday wá ti ṣẹlẹ̀ báyìí sìn. Téèyàn bá ń ṣe nǹkan ayẹyẹ báyìí, téèyàn bá níyàwó, kíyàwó yàn wà ní Mile 12, kó wà ní ọ̀nà jíjìn, okay, accepted. Àwọn ẹlòmíín wà, international workers ni wọ́n. Níjọ́ birthday ẹ, ìyàwó ẹ̀ ṣe video call pẹ̀lú ẹ pé, "Hi babe, morning, happy birthday." A ṣe prayer fún, àṣẹ gbogbo ẹ̀ fún ẹ. Kó tẹ̀ jẹ́ pé birthday prayer tó ṣe fún ẹ lórí video call, post ẹ̀. Kó má dẹ̀ pé àwọn èèyàn Ọlọ́run yìí wọ́n ń drag ẹ̀. Tó bá dẹ̀ pé wọ́n ń drag ara wọn, tẹ́wọ̀n èèyàn bá ní nǹkan tó ń sọ yìí, nǹkan tí Rótìmí Daniel ń sọ, nǹkan táwọn alàgbà oríṣiríṣi ń sọ pé wrong thing náà ń sọ, ẹ̀yin ní ká lọ check ara yín, because on your birthday, ìyàwó wo ló máa gbà kan gbé òun pamọ́? Kò tẹ̀ tí wọ́n á ṣe tí awuyewuye ti ń lọ left and right. Ṣé tí wàá fẹ́ sọ eléyìí di DNA Mohbad ni? Kan ṣe DNA, wọn ò ṣe DNA. Ọ̀rọ̀ ìyàwó ẹ, just let her say hi to you, happy birthday, káwọn family ẹ̀ rí and kó jẹ́ gbogbo nǹkan tó rùn tán. But instead of that, wọ́n yìí hide ẹ̀ náà ni. Tọ́pẹ́ Àlàbí herself, she's the lady. Òun gan ṣe béèrè pé aya yín dàṣẹ báwọn olórin máa ń kí wọn pé ìyàwó yín o, this, that, níjọ́ birthday. Anyway, jẹ́ ká gbọ́ ìtókù lẹ́nu alàgbà.
Alọ́ ó jẹ̀bi ẹlẹ́dàá ìyàwó ẹ̀, ó jẹ̀bi ọba àwọn ọba, ó dẹ̀ jẹ̀bi, ó jẹ̀bi ìdílé ìyàwó ẹ̀. I will never support Alọ́ pẹ̀lú nípa case ìyàwó ẹ̀. Gbogbo ayé ò bá ẹ̀ sọ pé ó right, ó wrong. Kódà kí gbogbo adájọ́ ayé ìka ló right, ó wrong. Mo dẹ̀ ti parí ẹ̀ nínú message mo ní òkun kan méjì tó lè fi lẹ́jọ́, àdàbí àti ẹ̀rí ọ̀sẹ̀. Oore ní ìyá ìyàwó alọ́ ṣe fún alọ́, wọn ò san fún Jésù. Ogun tó jà ìyá ìyàwó alọ́ jà Jésù fún ara rẹ̀. Ó ṣoore fún adẹ́tẹ̀ 10, ẹnìkan ṣoṣo ló mú ọrẹ wá. Ẹ̀yin fún ara yín tí ẹ̀ ń criticize pé mo sọ̀rọ̀ yín, ṣé ẹ̀yin gángan ogun yẹn ò kì í jà yín ni? Ìránṣẹ́ Ọlọ́run mélòó, èèyàn mélòó la ti ṣoore fún láyé tó sọ fún wa? Ogun nínà kọ́pọ̀ èèyàn kú ní kékeré, kíyàwó èèyàn kú àbí kọ́mọ èèyàn kú, ogun ni. Ogun tó jà ìyá ìyàwó alọ́, ṣé mo sọ pé kò jà mí fún ara mi ni? Mo dẹ̀ sọ pé kí gbogbo èèyàn lọ máa gbàdúrà fún ìyẹn lẹ wá yí, torí pé ọkàn búburú tẹ ní sínú ọkàn ńlá. Alọ́ ò lè mú ìyàwó rẹ̀ wá sórí media àti sàmà, torí alọ́ ti ń regret ohun tó ṣe. Ó ti bọ́ sí àkókò ìtìjú àti ẹ̀sín. Ìyàwó tó lóun ò fẹ́ káyé orí yẹn, àwọn èèyàn ti rí lórí media. Àkókò ẹ̀sín àti ìtìjú ni. Àwọn èèyàn lè máa jà fún o, ṣùgbọ́n òdodo ò jà fún. Àwọn èèyàn bú mi. Mo ní alọ́ ó ṣe ìgbéyàwó bàbá, ó sòkú bàbá, ó gbéyàwó ẹ síbẹ̀. Ó sí camp, ìyàwó ò sí ńbẹ̀. Ó sí ilé ńlá, ìyàwó ò sí ńbẹ̀. Ó ṣe radio station, ìyàwó ò sí ńbẹ̀. Wàá káwọn èèyàn lọ lóyìn lọ sí Israel, ìyàwó ò sí ńbẹ̀. Wàá kó, wàá ṣe wàá lọ pín nǹkan lọ́dọọdún, ìsọjí ọdọọdún fún ìlú ẹ, ìyàwó ò sí ńbẹ̀. Wàá tó máa celebrate àwọn ìyàwó oníyàwó lórí page ẹ, "Your wife are be celebrated." Mo ní kíní màmá lẹ́yìn lọ́jọ́ ọ̀la. Mo pariwo tó ń gbà náà lọ́hùn. Ẹ̀yin náà lẹ jáde ńgbà náà lọ́hùn tẹ́ ni mo fẹ́ fi alọ́ promote ara mi, mo fẹ́ fi lókọ́ ni. Ṣé èmi tí mo ti ja ìjà ìyàwó yìí ní ọdún 3 sẹ́yìn, ṣé mi yóò padà wá wá sórí media tí wọ́n wà máa sọ pé níta lọ́ ṣe dáa concerning ìyàwó ẹ̀? I will never do that. Ẹ misquote mi ni. I will never and I will never. Ẹ go back, ẹ lọ wo wàhálà tí mo ti fà lórí ọ̀rọ̀ ìyàwó alọ́. Mi ò dẹ̀ bá jà nípa ìyẹn. Mo gbà ní ìmọ̀ràn gbà náà ni pé ọjọ́ ọ̀la mà léwu, òtítọ́ ọ̀dẹ̀ lè lọ títí ká má ba lọ́jọ́ kan.
Àwọn daddy Tọ́pẹ́ Olùṣeyẹ yìí tí ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní ìsín báyìí, ó wà ní ìgbà náà, ìgbà tí mo pariwo gbogbo àwọn tó dẹ̀ ẹni tó wà ẹ̀sùn ní ibi tí Alọ́ ti sí ilé, àwọn tó dúró ní ibi tó ti sìnkú ìyá bàbá ẹ̀, àwọn tó wà ní, àwọn tó lọ sí camp ẹ̀ fún, àwọn tó ṣe tó sí rédíò ṣe sọ fún, tí wọ́n sí ilé, tí wọ́n sí gbogbo ẹ̀, àwọn tí bàbá Olùṣeyẹ ordain tó, àwọn ọmọ tí bàbá Olùṣeyẹ bí sínú ìjọ ṣe ni àwọn bàbá Ẹyọ bí Ọ̀kín, àwọn bàbá Àánú Òjò, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ló ṣe. Ìgbà yẹn, àwọn ọmọ tí bàbá yín bí sínú ìjọ yẹn gangan ló ṣe kìnìún yẹn ló wà lẹ́yìn di àárọ̀ yìí. Àwọn ọmọ tí bàbá Olùṣeyẹ bí sínú ìjọ CAC ni bàbá ni wọ́n jẹ́ bàbá fún wa lọ. Àdé àwọn ọmọ bàbá yìí báyìí, àwọn tí wọ́n bá kọ̀pù ni wọ́n wá torí ẹ̀ ń bá mi jà. That is number one. Èkíní, nípa àyín tẹ́ sọ pé mo fẹ́ fi Alọ́ ní orúkọ, mo fẹ́ fi ní kankan nígbà náà, àkàbà tí bàbá Alọ́ fi gòkè kò ṣeé lò fún mi. Àkàbà tí Èsìkáyà fi gòkè kò ṣeé lò fún mi. Olórí mẹ́ta ni mo serve, olórí mẹ́rin mo serve l'under rẹ̀. Alọ́, Ọlọ́run gbé dìde, òun àti Èsìkáyà, orí òkè làwọn ti dìde. Ẹni àkọ́kọ́ tí Alọ́ kọ́kọ́ ṣe evangelist lọ́dọ̀ rẹ̀, bàbá Òní, bàbá Òní ni ní orí òkè rè. Ìgbà tí ó yá, bàbá ọba Eléríò, ọba Eléríò àti bàbá Èsìkáyà wọ́n ti mọ̀ olórí olóògbé, wọ́n lé bàbá Òní sọ̀kalẹ̀. Àìmọye ìgbà tí gbogbo ohun tí Alọ́ bá ti, tí bàbá Òní bá ti ṣe, tí bàbá Òní bá ti ṣe, Alọ́ àlọ́gbé bá bàbá Èsìkáyà lọ́lọ́dẹ. Tí n bá dẹ̀ parọ́ ọmọ ẹlẹ́dàá máa ṣèdájọ́ mi. Ọ̀gá Alọ́ àkọ́kọ́ tí a mọ̀ mọ́ ni ó gbé òun ní Èsìkáyà tí Alọ́ lè sọ̀kalẹ̀ lórí òkè, ìyẹn bàbá orí òkè Òní tán lé nígbà náà lọ́hùn. Ọdún yẹn lọ́hùn, Adámimógo tá Adámimógo tí à ń lò fa lọ́ lónìí, kásẹ̀tì àtìwé àkọ́kọ́ tó kọ́ ṣe ni ní orí òkè. Kásẹ̀tì àtìwé àkọ́kọ́ yẹn mo ní tèmi. Ọdún yẹn náà lèmi náà ṣe ìwé àṣírí òmìnira lọ́wọ́ ogun àdàbí. Evangelist mẹ́ta àti bàbá Alọ́ àti bàbá evangelist méjì àti wòlíì Alọ́ àti bàbá Òní náà jọ wà lórí òkè ní ọdún yẹn lọ́hùn. Bàbá wa Fẹ́mi Adédèjì, ọ̀tẹ̀ yìí lè káyà àti bàbá Òbí Wálé Mọ́sọ́yò àti gbogbo wọn yàtá lọ́yìn tá fi lé, tá fi kọjú ìjà ti bàbá wa Fẹ́mi Adédèjì, tá fi lé sọ̀kalẹ̀. Program àṣálẹ̀ ìràn ẹ̀mí mímọ́ tá a máa ṣe ní every first Friday tó máa ń ní agbára, bá a ṣe lé bàbá yẹn sọ̀kalẹ̀ nìyẹn. Ẹ lọ béèrè ìtàn yìí. Àkàbà tí Alọ́ fi gòkè one, bàbá ọba eléré òtósolóògbé Èsìkáyà orí òkè àánú, bàbá Òbíwálé, bàbá Ayẹbí Ọ̀kín, òrìṣà ńlá nínú ìjọ CAC ìwìn, òrìṣà ńlá nínú ìjọ CAC, Òwúrọ̀ Ẹlẹ́mọ̀ṣọ́ CAC worldwide. Àwọn àkàbà tí Alọ́ fi gòkè nìyẹn. Kò wúlò fẹ́mi, kò wúlò àti àkọọ́lẹ̀ Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ ní mo fẹ́ jábọ́, kí mo fẹ́ jábọ́ fún yín tí mo torí ẹ̀ pariwo nígbà náà ló padà wá ṣẹlẹ̀ sí i. Tó kò dẹ́ ṣe inú dídùn mi pé gbogbo ẹ̀ ṣẹlẹ̀ sí, kò sí lè tó kàn mí. Gbogbo tí mo sọ fún bàbá wa Akin Ọ̀ṣun àti bàbá Ọbádá àti bàbá Abíára pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí báyìí báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ kò padà sẹ́nì sí òun náà. Ẹ̀ṣẹ̀ tí mo tún ṣẹ̀ wọ́n nìyẹn. Mi ò ní nǹkan kan against ẹnì kankan. Ìyẹn ní ti ẹ̀yin tí ẹ sọ pé mo fẹ́ jẹ́ alọ́bọ́, mo fẹ́ fi wọ́n dìde, tí ẹ ń bú mi lórí media. So ìyẹn ò kì í ṣe ẹjọ́ yín. Tó Olúwa ti sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn ọmọ ìsún máa bá mi jà gan lọ́dún yìí lórí media. It is well.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá Násìrì, Bàbá Násìrì, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, bàbá, ẹ̀mí yín máa gùn. Bàbá Násìrì, bí Ọlọ́run ti ń bẹ lórí ìtẹ́, tí Jésù ń bẹ lórí ìtẹ́ tí ò yí padà, ẹ ní sọnù. Bẹ́ẹ̀ ni, ẹ wò mí dáadáa sà, kò ná mi ní anything láti kí Pastor Olúalọ pé ó kú ọjọ́ ìbí. It doesn't take me anything to say happy birthday to Pastor Olúalọ, but ìṣó tí ń rùn lẹ̀ ò tí ì lọ́lẹ̀. Ah, Pastor Olúalọ, ẹ burú, ẹ burú. Kí gbogbo obìnrin dìde, justice for Ìyábọ̀ Òbí. Pastor Olúalọ, ẹ burú. Nínú rògbòdìyàn tí ń bẹ́lẹ̀ yìí, Pastor Olúalọ ṣe birthday tó já sí pé ètò dáa ni, àmọ́ bójú ò bá tó lè, ojú ń tara lé ẹ̀. Ẹ gbọ́ dáadáa sà, kò sí ẹni tó ń wá ìṣubú ẹnikẹ́ni. Tí nǹkan bá ti wọ́ kẹ́tòó ní títí wa.
Kó má bàa kó bá the body of Christ. Pásítọ̀ Olúalọ, ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32, ó wí pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Pásítọ̀ Olúalọ, ẹ mọ òtítọ́, ẹ ẹ̀ dẹ̀ jẹ́ kó sọ yín di òmìnira. Pastor Olúalọ, nobody is against your birthday, but ẹgbọ́n tí ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 18, Ephesians chapter 4 verse 18 wí, ó wí pé òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn. Pásítọ̀ Olúalọ, ẹ lágídí nínú ìjọ Kristi, lábẹ́ Kristi, agídí yẹn ò lè pè yín. Ṣèbóbìnrin ló bẹ́yìn náà. Yes, in marriage, what they told us at the altar ni pé till death do us part. Pastor Olúalọ, níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ rí Ìyábọ̀ Òbé, tẹ́ ẹ kọnu sí pé fẹ́fẹ́, kì í ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ yẹ ẹ̀jọ́ sọ́ládéhùn. À ń jà fún ìjọmọnìyàn, kì í ṣe ẹ̀sìn. Yes sir, òmìnira ìjọmọnìyàn, kì í ṣe ẹ̀sìn. Ní tí Jésù wá wàásù, òun ní òmìnira ìjọmọnìyàn. The Bible says he came to set the captives free, kì í ṣe láti wá set the normal people in bondage. Níbo ni ìyàwó yín wà? Yes, lójú títí ẹ, ìwọ tó ń gbọ́ mi, wọ́n ti gbowó fún Làwálì, wọ́n ti gbowó fún mi. Kò lè yé wọn sìn, ó kàn ránjú kalẹ̀, kò lè yí ẹ wípé ẹ̀sìn ò gbúdọ̀ fi wá sínú ìgbèkùn. Àwọn adarí wa ò gbúdọ̀ fi wá nínú ẹ̀sìn sínú ìgbèkùn. Lójú tiẹ̀, wọ́n ti gbowó fẹ́mi. Lójú tiẹ̀, Daniel Rotimi Awíkókó ti gbowó fẹ́mi. Pásítọ̀ Olúalọ, ẹ̀yin lẹ sọ lórí ọ̀tà pé Ọlọ́run ní kẹ́ ẹ má fèsì sí anybody. Wọ́n serve Olúalọ ẹ̀, wọ́n serve Rotimi Daniel Awíkókó indirectly níwèé pé kó lọ apologize fún defamatory àti social media assault. Ọlọ́run yín ò sọ fún yín pé now they did that under Falana chamber. Ọlọ́run yín ò sọ àbẹ́fẹ́ sọ pé ẹ̀ mọ̀. Rotimi Daniel ti sọ pé ẹni bá níwèé fóun, kó wá fóun ní UK àbá Amẹ́ríkà tó wà. Ẹ wá gbé sórí social media. Listen to me, ìwọ tó ń gbọ́ mi, tí o bá kàn ẹ́ lẹ́yìn, ó máa kàn ẹ́ lọ́la. Nobody is against Pastor Olúalọ. For the body of Christ to be free, kí ọmọ ènìyàn lè kó lè di òmìnira, that is what we are doing. I have my own ministry. Kò ètò tolúalọ. That will not because of that, I will not because of that and jealousy. Yes sir. Kí àwọn tó wà lókè kan ṣe kíni, kan ṣọ́ra, kan má bàa wálẹ̀, torí fúnra ara wọn lọ́tọ̀wọ́ ara wọn bọ̀ ṣọ́. Nobody is wishing for them láti wá sílẹ̀. Ní tó bá wù yín kẹ́ sọ, ní tó bá wù yín kẹ́ fẹnu já. Ní tá à sọ ni pé, Pastor Olúalọ, where are your children? Where is your wife? You did birthday yesterday on the 25/5/2025. You did birthday yesterday. Your wife was not there. Ẹ gbọ́, your wife was not there. Ẹ gbọ́ ní tí Pastor Wòlíì Násìrì wí. Wọ́n ní ẹ sílé, ẹ ṣí ṣọ́ọ̀ṣì, ẹ ṣe lé, ìyàwó yín ò sí ń bẹ̀. Láti ìgbà yẹn làwọn ti sọ fún yín pé kíní máa lẹ́yìn, ó pàpà wá lẹ́yìn. Kí ló dé? Ìránṣẹ́ Ọlọ́run la pè yín sà. À ń fi ojú Jésù, Christ like ian tó parí Christian, I am nothing náà sọ. Ẹ̀yin ń ṣe bíi something nísìn. Jésù ni ń jẹ́ Kristi. Àwa tá à ń tẹ̀lé ni wọ́n pè ní Kìrìsìtíẹ́nì, olùtẹ̀lé ló pè ní Kìrìsìtíẹ́nì. Pastor Olúalọ, I'm highly disappointed in you, sir. If not for the sake of what is on ground, to say they should bend or you will surprise everybody. Kíyàwó yín wà ní birthday yín. Àwọn aláìní tìjú, àwọn ọmọ ìjọ tẹ̀ ń kó kiri. Ẹ jókòó sórí ọ̀tá, ẹ dá jókòó. Kí ni ìbá ṣẹlẹ̀? Ìgbéyàwó ti ní problem tipẹ́. Everybody ló kàn, wọ́n dẹ̀ ń settle ẹ̀. Obìnrin ò lè ṣe kó má hùwà obìnrin. What must have happened tó di pé Pastor Olúalọ ṣe a lot of things, ìyàwó wọn ò sí ńbẹ̀? Àwọn afọ́fúngbẹ́mu tí wọn ò rórí dáadáa tí Pastor Olúalọ ń kó kiri, wọn ò dẹ̀ pé wọ́n ṣàkíyèsí. Ẹ mọ nǹkan kan tó tún dùn mí, mi ní mẹ́nu lọ́bẹ̀ dáadáa, ní tó ń dùn mí. Pastor Ezekiah Ọlátúnjí, Ṣọlátúnjí ni Pastor Ezekiah, General Evangelist CAC. Orí platform wọn, official page wọn ni mo ti rí post Pastor Olúalọ tí ń ṣe birthday. Pastor Ezekiah dẹ̀ mute, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kan Pastor Olúalọ. Then wọ́n celebrate Pastor Olúalọ on birthday without his wife. Ṣé tẹ́ fi lé wọn lọ́wọ́ rè? Ṣé tẹ́ fi lé wọn lọ́wọ́ rè? Ẹ lọ ronú pìwàdà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìwé Matthew 24:24 wípé wọ́n máa tàn àwọn àyànfẹ́ Ọlọ́run jẹ tí wọn ò bá ṣọ́ra. Matthew 24:24, ó ní débi pé they will almost deceive the elect. Pastor Olúalọ, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, ká máa gé díẹ̀díẹ̀. Ẹ̀yin náà gbé sí làákàyè. Where is your wife? Kò sí tí ẹnìkankan fẹ́ fi ṣe, Ọlọ́run mọ̀. Pásítọ̀ Ezekiah tí wọ́n fẹ̀sùn kàn lọ́jọ́ kìíní àná, tí wòlíì àṣẹ òní jáde láti wá gbèjà Pásítọ̀ Ezekiah, ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́, àmọ́ wọ́n lè gbọ́ pé Pásítọ̀ Olúalọ́ tó fẹ̀sùn kàn ń ṣe birthday, wọ́n dẹ̀ gbé jáde. Kí ló dé tẹ́ ẹ̀ jáde láti wá sọ̀rọ̀ pé ọmọ wa Olúalọ́, pásítọ̀ wa Olúalọ́, gbogbo tẹ́ sọ kò rí bẹ́ẹ̀ o, báyìí rèé o, báyìí rèé o, báyìí rèé o, as leader àti elder tẹ́ jẹ́ nínú agbo ìjọ Kristi? Ṣé ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ fún wa rèé? Pastor Ezekiah, I have said I wouldn't want to say much about whatever concerns Pastor Ezekiah, torí ẹnìkan, torí bàbá tó mi wò ni, and nothing concerns me. But Pastor Olualo, you can do your birthday successfully without your wife. Oh my God. Oh my God. Oh my God. Kí ni ìbá ṣẹlẹ̀? Ṣó ṣẹ̀yìn ni tẹ́ lè dáríjì? Ṣó sì kìíní tẹ́ fẹ́ káyé mọ̀? Kí ló ṣe gangan? Kí ni ìbá ṣẹlẹ̀ tẹ́ lè yanjú? Ìránṣẹ́ Ọlọ́run ní problem, ìgbéyàwó wọn ní problem, wọ́n yanjú. Abalajọ tó máa pe gbogbo ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kan wá wí, ẹ̀sùn náà máa fi kankan wọn, torí the way tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá a fi ń treat ìyàwó wa kò dáa. Yes, okay, what actually happened? Come and address it at the populace. Come and address it. You refuse. If you say you are not coming to address it, it's not going to boomerang now. It will be later. Ó máa burst. Boom. Wọ́n máa ṣíwèé ìrántí kan. If anything happen, I don't pray for bad things to happen. Gbogbo ẹ̀yin àgbààgbà ìjọ tẹ́ dákẹ́, wọ́n máa mú yín sọ́wọ́ pé ńgbà tí báyìí báyìí báyìí. Social media ò kí ń gbàgbé o. Wọ́n máa rántí àwọn kọ̀ọ̀kan tó jáde pé ṣe bá sọ pé kó sọ̀rọ̀ ńgbà yẹn. Nothing happened to the wife. Fine. Ṣé bàbá Olúwa ló ń sá fún prophecy táwọn kan ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀? Kí prophecy yẹn má bàa di mímú ṣẹ ní Pásítọ̀ Olúwa ló ṣe ń ṣe tí wọ́n ṣe, tàbí ọ̀rọ̀ tí Pásítọ̀ Adédoyin àbí Ọ̀dẹ́doyin dẹ̀ ni, Èsíkẹ́ Ọ̀dẹ́doyin, ìran tó rí sí Pásítọ̀ Olúwalọ́ àti Pásítọ̀ Ezekiah pẹ̀lú àwọn kọ̀ọ̀kan àti Pásítọ̀ Òjó, gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ṣé kò máa ṣẹlẹ̀? Ẹ fura, ẹ fura. In tí mo fi lé allegation lé Pásítọ̀ Ọ̀dẹ́doyin àbí Adédoyin, Ezekiel, ṣé Ezekiel ni nígbà yẹn, ni pé wọ́n sọ̀rọ̀ sí Ayọ̀ Babalọ́lá. Kí ni ìbá dé? Bàbá ìgbàgbọ́ wa ni. Kí ló dé tẹ máa sọrú nǹkan báyẹn? Ní tí mo fi go against wòlíì Ọ̀dẹ́doyin yẹn àbí Adédoyin. But nevertheless, the man is saying the truth, that looking unto Jesus, the author and the finisher of our faith, Jésù ní ká máa wò. Bẹ́ẹ̀ tí wọ́n gbé dáadáa ní tí mo sọ lórí ọ̀rọ̀ bàbá yẹn nìyẹn. Kí ni ìbá ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ lè yanjú pẹ̀lú wife yín? Ẹ̀yin àsìránṣẹ́ Ọlọ́run tẹ́ bá ń ṣe lè nígbà tẹ́ tún ṣe marital counseling fún àwọn ọmọ ọ̀jọ́, tí member yín bá wá ní issue pẹ̀lú ìyàwó ẹ̀, advice wo lẹ fẹ́ fún? The world is watching you. The world is watching you, Pastor Olúalọ. The triggering question is, where is your wife? Pastor Ezekiah, ayé máa ṣíwèé ìrántí kàn yín o. Pastor Ezekiah, general evangelist, ayé sì máa ṣíwèé ìrántí kàn yín. Ẹ lọ kọ́ lẹ́sà. Ohun tẹ́ sọ ìgbàgbọ́ dì lónìí, ayé máa ṣíwèé ìrántí kan gbogbo yín. Ṣé Pastor Ládélé, CAC president, ò lẹ́nu lórí Pastor Olúalọ́ ni? Ta lè nìyàn Ọlọ́run o wa? Pastor Olúalọ́, ẹ fi ìyàwó àtọmọ yín hàn láti pa ẹnu ẹlẹ́gàn mọ́.
Láti pa ẹnu olùfisùn mọ́. Gbogbo ẹ̀yin ìyàwó pásítọ̀ tó kù, ẹ dìde fún ìyàwó Pásítọ̀ Olúalọ. Justice for Ìyábọ̀ Òbé. Gbogbo ẹ̀yin obìnrin àgbáyé, ẹ dìde fún ìyàwó Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òbé sà. I beg your pardon. Ìyábọ̀ Òbé, justice for her, sir. After the wedlock, a lot of things ni bàbá Olúalọ ti ṣe tíyàwó wọn ò sí ń bẹ̀. Ṣé kò tó ní ìfurasí sà? If we did not clear it now, it might be an error later to the Christian body. The Bible says he go before them and he go before them and he make the crooked way straighten. We are going before you people láti make crooked way straighten kó tó di pé a máa dé irú ipò tẹ́yìn dé yẹn, kó má bàa dàrú fáwa ni. Yes, sir. We need to checkmate you people. Yes, ìjọmọlúwàbí lẹ̀sìn, kì í ṣẹ̀sìn pọ́nbélé. Ìjọmọlúwàbí, humanity là ń béèrè lọ́wọ́ yín, not religion, because religion is nothing. Jésù ni mò ń sìn, Olúwa àtolùgbàlà mi, not religion. Ẹ̀sìn tí mò ń ṣe ni Christianity. I don't worship Christianity, I worship Jesus. Jesus. Ẹ̀yin member alábòsí, ẹ̀yin mínísítà alábòsí, ẹ̀yin pásítọ̀ alábòsí nínú ìjọ Pásítọ̀ Olúalọ, Ọlọ́run máa tú yín láṣìírí. Pastor Olúalọ can sit comfortably on the altar without his wife and child. Ẹ ní conscience o, pastor. Ẹ ní conscience. All we are saying is, where is your wife? Kò sẹ́ni tó gbé picture ìyàwó Pastor Olúalọ pé okay o, with the absence of his wife, we celebrate you. Mommy Olúalọ, we celebrate you. Nobody, nobody. Ẹ wá lérò pé ẹ ń celebrate Pastor Olúalọ happily. Nobody came with picture ìyàwó wọn rèé o. And then obìnrin lóbìnrin máa jẹ́, kò sí tẹ́ ẹ lè ṣe. Bó ṣe ní tiwọn lọ́wọ́, bẹ́ẹ̀ lọkùnrin ní tiwọn lọ́wọ́. Obìnrin máa wùwà bí obìnrin ni. Kí ni bá, sorry, kí ni bá dé for you to have celebrated your birthday in your wife's absence? And I know this is not because of distance. Absolutely not because of distance. Pastor Olúalọ is an international man. Kì í ṣe pé àtẹ̀rí ìrìn àjò ìyàwó wọn jí o, wọn lè wá síbi ní. It's a lie. That birthday can be celebrated where she was now, presently. Nobody knows. Yes, he knows how to travel, go where the wife was. Even the children, he knows. But ó kàn mọ̀ọ́mọ̀. Ó kàn mọ̀ọ́mọ̀. So kì í ṣe issue ibi tíyàwó wọn wà, bó jìnnà, irọ́ o. That's not an issue. But because of something is wrong. Obviously, something is wrong. And we need to clear it today. Kó má bàa kó bá wa tá àti dé ipò wọn. Yes, that which is wrong gangan la ní kí wọ́n lọ address, torí àwa àwọn olùfisùn tí Pastor Olúalọ ò bá lọ ṣe àtúnṣe, yóò padà lẹ́yìn lọ́jọ́ ọ̀la. Bàbá Násìrì, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Pastor Olúalọ, I greeted you when I started the video. I also want to greet you. Happy birthday, long life and prosperity. But where is your wife and children? They need to celebrate with you. Somebody said, látìgbà tí ẹ ti ṣe tòkú, ṣé bàbá lẹ ṣe? One notice a lot of things. That's an allegation also. Ẹ sọ anything. Ẹ sà, kì í ṣe ìwé tẹ́ ń pín ló ń ba anybody lẹ́rù o. Bíbélì wípé kí ni ó wá yà wá nínú ìfẹ́ Kristi? I am not afraid of you. Ní tí mo bá sọ ni kẹ́ gbé jáde. Ní tí mo sọ ni pé all we are saying, we want to know Pastor Olualo's where is she, where is the children? Ní tí mo bá sọ ni kẹ́ gbé jáde. Ẹ lè clone mi, ẹ sà, ẹ lè clone mi, ẹ sì lè duplicate mi. Ní tí n bá wí, ẹ lè pé mo wí. Yes, I have not been biased over the issue on ground, but for the love of Christ, I beg you, sir, showcase your wife. Yes, ẹ sì máa mọ̀ pé irú àwa la like jù tó bá yá.
Àwọn member tó ṣe "Daddy, daddy, daddy ooo", ẹ mọ̀ gbogbo bá yá, ẹ mọ̀. Àwọn tó ń pariwo, àwọn ọkùnrin tó ń pariwo "Daddy ooo", tó celebrate birthday yín, ṣé wọn níyàwó ńlé ni? Àbáwọn náà sọ ìyàwó nù ni? Ṣé wọn níyàwó ńlé ni? Ẹ̀yin obìnrin, ẹ dìde, ẹ dìde. Where is her wife? Tó bá ó wà lálàáfíà, fine, tá a gbàdúrà fún náà nìyẹn. Ó wà okay, kò sí problem, fine, but ẹ̀sùn tí wọ́n fi kàn yín, ẹ lọ pa wọ́n lẹ́nu. Let them see your wife. Be clear. I refuse to answer every other people don't comment. Ìwọ ló ní data ẹ, ń gbò bá yá ẹ máa ra data. Ìwọ ṣáà máa ra data torí tèmi. Á dára fún ẹ bó ti ń rà. Owó tó fi ń rí data ẹ kò ní sọnù. Ẹ sà, ẹ bá mi ṣí ẹ kó kan Pásítọ̀ Olúwalọ́ lára kí wọ́n lè mọ̀ pé we love him. We want to see your wife. We want to see your wife and children back again, back again. Your wife is not in the ministry for a very long time. Tó bá wà láàyè, tó wà ní kánpé, why will you go and hide a whole man of a huge caliber like you? Lọ hide ìyàwó síbi kan, it's not done properly, it's not done. Ṣé wọ́n sì kìíní? Kò sí tí ò látúnṣe. Bàbá Olúwalọ, kò sí tí ò látúnṣe. Bring her out. If it will take the brethren to pray for her, they will pray for her. Orúkọ mi ò yí padà. Ojú ò ti Jésù rí, ojú ò ní tì yín, but deal with your problem before your problem deal with you. Wòlíì tèmi ò ń ṣe ẹni tó máa sọ̀rọ̀ tó máa lóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Wọn bí ẹ dáa, wọn bí ẹ dáa. Tó bá pè mí, màá wá sọ tí mo sọ. Yes sir. Ìǹpa ẹ lọ́mọ, ìǹjalè ẹ, ìǹbú ẹ, ìǹṣ ìǹ tí ayé fẹ́ gbọ́ wá sọ. Mo tún tún sọ sà pé orúkọ mi ò yí padà. Wòlíì, ojú ò ti Jésù rí, ojú ò ní tì yín, but deal with your problem before your problem deals with you. Á dára fún yín lórúkọ Jésù. Amen.